Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọlá Adeleke, ó ti tú àṣírí o, ó ti tú àṣírí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó gbàjọba lọ́wọ́ ẹ̀, ìyún gómìnà Isiaka Oyètọ́lá tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, pé òun gan ni ló wà nídìí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó mẹ́ẹ̀ lásìkò yìí ní àtàrà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí owó àwọn ìjọba ìbílẹ̀ tí ìjọba àpapọ̀ tó gbẹ́sẹ̀ lé, tí Adeleke tó sì tún tú àṣírí nípa Tinubu pé bá ṣe ń wo ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní òun ò níjà pẹ̀lú ẹ̀, Tinubu ò ṣe òun, Tinubu kọ́ ló sì wà lẹ́yìn owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tó gbẹ́sẹ̀ lé. Ó ní bí kò ṣe pé Oyètọ́lá òun gan ni èkó ẹ̀dá tí ó ń da gbogbo ẹ̀ sílẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ara òrókun ara òró ẹdìẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ̀rọ̀ dà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pẹ̀lú bí ìjà bó ṣe ń ṣẹlẹ̀ láàrin Adeleke àti àwọn ẹgbẹ́ òṣèlú APC, pàápàá Oyètọ́lá, nítorí pé àwọn APC ta lérí pé gbogbo ohun tó bá gbà ní làwọn yóò fún àwọn, gbọ́dọ̀ lé Adeleke kúrò lórí àlééfà nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026. Ṣùgbọ́n tí ó jẹ́ pé èyí tó di rògbòdìyàn níbẹ̀ ó ní bí ìjọba àpapọ̀ láti bí ọdún tó kọjá bọ́n ṣe kọ̀ láti yọ̀ǹda àwọn owó ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí kò jẹ́ kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n rí owó oṣù wọn gbà. Kódà gbogbo àwọn orí adé, ìyẹn àwọn lọ́balọ́ba tó jẹ́ pé ìjọba ìbílẹ̀ náà ló ń sanwó oṣù tiwọn náà, àwọn náà ò rí owó gbà. Eléyìí sì jẹ́ kí ọ̀rọ̀ kó di rògbòdìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní gómìnà Adémọlá Adélékè tí ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP tó wà tẹ́lẹ̀, tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, ni ló mà tú àṣírí tó ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn òṣìṣẹ́ ní gbogbo àwọn kọmíṣánná àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn tó ń bá wọn ṣe ìpàdé pàtàkì ní ilé ìjọba lọ́ṣogbo ló tú àṣírí wípé aṣíwájú àwọn ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ nílẹ̀ Yorùbá o. Ó ní bí Tinubu ṣe wà yìí, ó ní kò ṣe òun, òun náà ṣe, àti pé Tinubu ò ṣe aburú kankan fóun. Ó ní àṣírí tóun yóò tú ni pé owó ìjọba ìbílẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé, ó ní kì í ṣọwọ́ Tinubu ló ti wá o. Ó ní Oyètọ́lá gangan ni ọ̀dádá tó dá gbogbo ẹ̀ lẹ̀, tó sì ní fún ìdí èyí kí ẹnikẹ́ni ká má ṣe rí Tinubu bí èèyàn burúkú. Kódà Adeleke wá kéde fún gbogbo àwọn òṣìṣẹ́ wípé bó bá fi di ọdún 2027 táwọn wò bọ́ lọ́ọ̀kan yìí tí ètò ìdìbò ń bọ̀, ẹgbẹ́ òṣèlú APC lòun yóò ṣiṣẹ́ fún un láti jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ, ìyẹn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni òun yóò ṣiṣẹ́ fún nítorí pé ọmọ Yorùbá ni, àti pé nítorí ìfẹ́ ilẹ̀ Yorùbá ni òun yóò ṣe ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu.